Ojúmọ́ ire o, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin màmá, ojúmọ́ ire o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà.
Ìbà àwọn oníláwà ní Ọlọ́run Orímọládé, Ọlọ́run Adéọlá ọ̀nà wà mímọ́. Eléjì ìjìyà ló láfi sáwù ẹwà lórí òkè Ìgbòho. Ẹ̀rí Adéọlá ọ̀nà wà mímọ́ ní kò ẹ̀yà àpótí ẹ̀rí Nazareth in the building. Eléjì ìjìyà ló láfi sáwù ẹwà. Ẹ̀rí Adéọlá ọ̀nà wà mímọ́ ní kò ẹ̀yà. Yorùbá Nation ti sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Yorùbá Nation ti ẹ̀rù iná nàka. Èdùmàrè lọ́ba ògo. Ọ̀rúnmìlà ló jíṣẹ́ náà. Odùduwà jagun ṣẹ́gun. Yorùbá Nation ti yé. Ìyanu, ìyanu, àwa lọ́la òmìnira lẹ̀, àpàdà àti dónílé. Àwa lọ́la òmìnira lẹ̀, àpàdà àti dónílé. Àwọn ọmọ Yorùbá lóde. Ògo adúláwọ̀ àwa náà kọ́ Ọlọ́run ni. Òmìnira Yorùbá lóde ló jẹ́ ní. Ọwọ́ ayé kan kò nílé tó, ẹyẹ àṣà kan kò máa gbọ́dọ̀.
Ojúmọ́ ire o, ẹ káàárọ̀ ẹ̀yin bàbá, ẹ̀yin màmá.
Ayé kan kò nílé tó.
Mo gbà á ládùúrà yìí pé àti èmi àti ẹ̀yin a ò ní wálẹ̀.
Alànà Odùduwà.
Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí o, apá ayé ò ní ká wa lórúkọ Olúwa.
Òmìnira Oòduà, iye Onítìrí Abíọ́lá.
Ìmọ́lẹ̀ Oòduà, Ìgbòho Sunday, ògo adúláwọ̀, Ọ̀jájá Ògúnwùsì kádé pẹ́ lórí bàbá, àkọlé ọlọ́wọ́.
Ẹ̀rí.
Ẹyẹ àṣà kan kò máa gbọ́dọ̀ bí. Ayé ẹ máa pè olóyè lọ́mọkọ́mọ o. Májàsọ́lá kọjá ẹni tó ń fi wégi o. Ayé ẹ máa pè Sunday lọ́mọkọ́mọ o. Májàsọ́lá kọjá ẹni tó ń fi wégi o. Torí òdodo ìwà mímọ́ la ṣe fi ràn ẹ gbọ́. Àwọn tó bá yẹ ló máa bá bàbá rìn pẹ̀lú aṣọ funfun. Torí òdodo ìwà mímọ́ la ṣe fi ràn ẹ gbọ́. Àwọn tó bá yẹ ló máa bá bàbá rìn pẹ̀lú aṣọ funfun. Bàbá ń ṣiṣẹ́ àrà lórílẹ̀‐èdè Yorùbá wa. Ọlọ́run ń bẹ bí ìta àtijọ́ ṣe ní ẹ jẹ́ ká sìn bàbá. Bàbá ń ṣiṣẹ́ àmì lórílẹ̀‐èdè Yorùbá wa o. Ọlọ́run ń bẹ bí ìta àtijọ́ ṣe ní ẹ jẹ́ ká sìn bàbá. Ọlọ́run kò ní ká dáre tàbí ká dẹ́bi. Fálànà rántí rẹ̀ tara ẹni là ń gbọ́. Fálànà rántí rẹ̀ tara ẹni là ń gbọ́. Iṣẹ́ wa fúnlẹ̀ wa kò máa ń ṣeré mọ́ forílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, àá, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Mo fẹ́ ká play orin yẹn tán láàárọ̀ yìí ni o.
Ògo adúláwọ̀.
Odùduwà Nation Iṣẹ́ Awólọ́wọ̀, ẹ má ṣe jẹ́ kó bàjẹ́. Àgbẹ̀kọ̀yà, Afẹ́nifẹ́re, ẹ̀yin OPC, ẹ má ṣe jẹ́ kó dàrú. Tìbẹ́yìn lẹ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́kọ́kọ́ gbé. Àgbà kí wá lọ́jà kórí ọmọ tuntun bàjẹ́. Ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́kọ́ gbé o. Àgbà kí wá lọ́jà kórí ọmọ tuntun dàrú. Ẹni wo dídùn ìfọ̀n, àwọn ará kọjá egun. Àgbà tí yóò bínú ṣe bóun lọmọ ń pọ̀ fún. Ẹni wo dídùn ìfọ̀n, àwọn ará kọjá egun o. Àgbà tí yóò bínú ṣe bóun lọmọ ń pọ̀ fún. Mísìn ara ẹ wá wo iṣẹ́ ìyanu àtọ́lá Oòduà lórílẹ̀‐èdè Yorùbá wa. Ara ẹ wá wo iṣẹ́ ìyanu àtọ́lá Oòduà lórílẹ̀‐èdè Yorùbá tiwa. Mùsùn kò jẹ́ ká tójú òrùn rí kó mọ̀ lánàá kọjá ògbé wá lọ bí ti ebèrò mẹ́ta. Àwẹ̀dù àgbáyé kò jẹ́ kó gbé wá lọ. Ìfẹ́ rẹ lọ́kàn wa láṣìírí ìgbàlà ìjìjà àrá sán afẹ́fẹ́ tó fẹ́ òrùn. Wọ́n ní great job, thank you ma. Ọlá Elédùmarè òun ló mú wa ṣẹ́gun mísìn. Ara ẹ̀ wá wò iṣẹ́ ìyanu àtọ́lá Èdùwà lórílẹ̀‐èdè Yorùbá wa. Ara ẹ̀ wá wò iṣẹ́ ìyanu àtọ́lá Èdùwà lórílẹ̀‐èdè Yorùbá wa. Wà á dìde, ẹ ti gbọ́, ẹ dìde, ẹ bọ́ sí ipò yín, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bàbá, màmá, wá gbọ́ ròyìn ayọ̀ tó dé. Bàbá, màmá, wá gbọ́ ròyìn ayọ̀ tó dé. Òmìnira Yorùbá ló ní kẹwàá. Òmìnira Yorùbá ló ń pè ọ́. Ìwọ tàráyé dẹrù tó wúwo lé lórí. Ó lájàgà tí wàá rọrùn, ẹrù wá fúyẹ́. Bàbá, màmá, wá gbọ́ ròyìn ayọ̀ tó dé. Oòduà di. Abẹ́ ẹ̀gbọ́, wọ́n ní kẹ́ ẹ dìde ńlẹ̀, ẹ dìde lójú oorun. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde lójú oorun. Thank you. Ẹ bá ń pa music yẹn. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin màmá láàárọ̀ yìí o. A kú ojúmọ́, a kú ojúmọ́. Orin tí mo fi wọlé yìí, ó kàn wù mí kí n kọ́ kí gbogbo àwa ọmọ Yorùbá lè mọ̀ wípé kì í ṣe wípé à ń fi ẹnu ṣe ìrìn àjò Yorùbá yìí, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ìwọ̀nba díẹ̀ làwọn tó mọ nǹkan tí Yorùbá Nation tó dúró lé lórí. Àti ẹ̀ tí bẹ̀rẹ̀ ìrìn àjò, àwọn ẹ̀dá kan ti fẹ́ máa bàjẹ́. Ọlọ́run ò ní fún wọn ṣe o. Mo fẹ́ ká sáré sọ̀rọ̀ díẹ̀ lórí nǹkan tí Yorùbá jẹ́ láàárọ̀ yìí, ṣùgbọ́n mo máa jáde, màá tún padà wọlé ni. Mo máa jáde, màá tún padà wọlé ni. Torí àwọn kan wà, irú Phensic, àwọn antibiotics, àwọn blood tonic tẹ́rí tó kúnlé ayé káàkiri lè ní. Ìrìn àjò Yorùbá ní iṣẹ́ ọmọ Yorùbá òun ni, torí pé kí ni, ilẹ̀ Yorùbá ni wọ́n ti rí gbogbo àwọn ewébẹ̀, gbogbo àwọn igi tó ń lò yẹn. Igi dóngóyárò ó pẹ̀lú nǹkan tí wọ́n fi ṣe kíní tẹ̀ ń pè ní chloroquine yẹn. So bọ̀ torí pé wọ́n ní packaging, à ń tara wa lọ́pọ̀ fún wọn, à ń bara wa jẹ́. Now tá a bá sọ pé Yorùbá, kí ló ń jẹ́ Yorùbá? Béèyàn ò bá wádìí ara ẹ̀, kò lè mọ̀dí ara ẹ̀ o. Ẹni tí ò dẹ̀ ẹ̀ wádìí ara ẹ̀ kó mọ̀dí ara ẹ̀, kò lè gbá ara ẹ̀. Irú wọn ló máa ń kó lẹ́rú. Ìdí nìyẹn lénìí mo fẹ́ káwọn kankan yé wa. Mo fẹ́ káwọn kankan yé wa. God bless you, Mr. Adekunle. Oh, God is number one o. Ẹ jọ̀ọ́, God is number one o. Ṣe rí àwọn nǹkan kan wà tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí lónìí. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí lónìí. Ó jẹ́ kókó gidi gan. Ẹ rí wípé wọ́n gba ọ̀nà àrà. Ìdí tí Yorùbá fi ń ní àdójúkọ tó pọ̀.
Àwọn kan gba ọ̀nà ẹ̀bùrú láti jà wá lógun. Ọ̀nà ẹ̀bùrú tí wọ́n gbà yẹn, àwọn ò wá farabalẹ̀, a fẹ́ máa bá wọn jà, kò rí bẹ́ẹ̀. Ọ̀nà ẹ̀bùrú tí wọ́n gbà láti jà wá lógun ni pé wọn ò jẹ́ kí ọmọ Ògún kó dára ẹ̀ mọ̀, wọn ò jẹ́ kí ọmọ Ṣàngó kó dára ẹ̀ mọ̀, wọn ò jẹ́ kí ọmọ Ọ̀ṣun kó dára ẹ̀ mọ̀, wọn ò jẹ́ kí ọmọ òrìṣà kó dára ẹ̀ mọ̀. Ọmọ tó bá jẹ́ ọmọ Èṣù, wọn ò jẹ́ kó dára ẹ̀ mọ̀, nítorí àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀tànjẹ tí wọ́n ti fún wa. Àwa ń lo àwọn orúkọ bíi Job, à ń lo àwọn orúkọ bíi Joseph, bíi Mary. Ṣé orúkọ yẹn, ṣé àwọn orúkọ wa nílẹ̀ Yorùbá ni? Rahim, Abdul, Fahus, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí tó burú bẹ́ẹ̀ o, but àwọn àgbààgbà tó jọmọ Yorùbá, wọ́n máa kọ́kọ́ lọ wádìí, ṣé orúkọ tí mo sọ ọmọ mi yìí, ṣé ẹni tó jẹ́ ẹ ṣó wà nínú ìlànà Yorùbá, ṣó wà nínú ìdílé wa ṣá, ṣé kò ní dà láàmú nílé ọkọ, ṣé kò ní dà láàmú tó bá bẹ̀rẹ̀ sí ní níyàwó, ṣó máa jẹ́ kó ní láárí láyé? Wọ́n á lọ béèrè orúkọ nílẹ̀ Yorùbá. Bá ṣe ń bá ìrìn àjò wa bọ̀ kó tó di pé àwọn ará bí yẹn wọ́n wá da gbogbo ẹ̀rú nìyẹn. A ò wá gbọ́dọ̀ gbà wọ́n láàyè, a gbọ́dọ̀ fọwọ́ ara wa gbà wọ́n láàyè. Mo gbọ́ program kan lánàá lọ́dọ̀ ìyá wa, màmá ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kan send ẹ̀ sí mi, but mo ṣe bẹ́ẹ̀ ni tí ò rí kinní yẹn, mo sáré gbójú mi bẹ̀. But later àwọn kan tún padà bá mi sọ̀rọ̀ tó ṣe ní voice note tí mo tọ́jú, but mo kàn fẹ́ hint ẹ̀ torí pé ọ̀rọ̀ yẹn ní í ṣe pẹ̀lú màmá wa, màmá Onítìrí, ó dẹ̀ ní í ṣe pẹ̀lú bàbá wa, bàbá Akíntóyè. Tó bá sọ pé kò kún ẹ́, kò kún ẹ́, tó lóòní dá sí wọ́n náà pẹ̀lú àwọn ọ̀bàyéjẹ́ nìyẹn. Ẹ mọ̀ pé mi máa ń sọ fún yín, èmi ò kí ń bú olóṣèlú, èmi ò kí ń bọ́ bàjà, ṣùgbọ́n ẹni tó wá lóun fẹ́ bá mi jà, á rí jà Ọlọ́run Elédùmarè. Ìdí ni pé o ò lè gba ìlú, o ò lè ṣàkóso ìlú tó bá lè experience ìlú. Ìdí ni pé o ò lè gba àwọn ènìyàn là, o ò lè kó àwọn ènìyàn wọnú òmìnira tí o ò bá ní experience nípa òmìnira. So àwọn olóṣèlú náà lọ́lọ́run máa padà lò fún wa. Gbogbo wọn ò ní yẹ lórí burúkú ni. Àwa ni ká lọ sílé wa, àwa ni ká lọ wá orísun wa, àwa ni ká lọ mọ agbára tí ìyà kì í jẹ, agbára má jìyà gbé, àwa ni ká lọ wá kàn. So ìgbà tí mo wá gbọ́ ọ̀rọ̀ yẹn, mo dọ́jú fídíò yẹn, mi ò wò, but sí ìyàlẹ́nu bí mo ṣe máa jí lórí fóònù mi láàárọ̀ yìí, mo wá tún rí voice note yẹn. Bàbá yẹn sọ̀rọ̀ tó pọ̀. Ìgbà tó wáyé wá ní kílẹ̀ sẹ́yìn náà máa lẹ́yìn ní dá sọ̀rọ̀ bàbá Akíntóyè àti màmá. Mo ní ọ̀nà wo ni mo fẹ́ fi dá sí? Wọn ò já, ẹ máa gbà mí kẹ́ àbírú kí lílé wọn ò já náà. Kò sí nǹkan kan tẹ́nìkan kan, number one, kò sí nǹkan kan tẹ́nìkan lè sọ nípa Ìgbòho tó lè nítumọ̀ létí èmi o, àfi nǹkan tí bàbá Ìgbòho fúnra wọn tí wọ́n bá ṣe ló lè nítumọ̀ lọ́dọ̀ tèmi. Ọlọ́run ọba lẹ́lẹ́jọ́ lórí ohun gbogbo, because ẹni tó bá rí àdánwò kékeré láàrin àwọn tó ń bú ẹnikẹ́ni láàrin àwọn olórí wa yìí, á wọ́ọ̀sì jù mí inú wọn lọ, èmi àti ẹ̀ parẹ́ ni. So ntẹ̀yàn bá ṣe lọ́fi ní ká máa gbàdúrà, Olúwa jẹ́ ẹlẹ́dàá mi jẹ́ kí ire èmi kó pọ̀ ju ibi lọ torí ọjọ́ ìdájọ́. But ibi yẹn kọ́ lèmi fẹ́ bọ́rọ̀ bọ̀. So nípa ti bàbá Ìgbòho, mo sọ̀rọ̀ nípa Ìgbòho, mi ò sọ̀rọ̀ nípa Ìgbòho, kò sí nǹkan tó kan anybody. Dúró sáàyè ẹ, kí n dúró sáàyè mi. Níta bá rán mi sí ìran Yorùbá, jẹ́ kí n jíṣẹ́ tèmi, tó jẹ́ kókó nìyẹn. Now, mo ti kọ́kọ́ máa ń gbọ́ tẹ́lẹ̀ wípé ẹ dídúró tí bàbá wa Májàsọ́lá tó fi pẹ́ ní Kútọ́nù, tàbí tó fi dàbí ẹni pé bóyá iṣẹ́ yẹn kò máa lọ bó ṣe yẹ kó máa lọ, wípé bàbá Májàsọ́lá pé wọ́n ń gbọ́ nǹkan tí bàbá Akíntóyè ń sọ ni pé bàbá Akíntóyè ló mú wọn lọ́wọ́ mọ́lẹ̀. But èmi ò tiẹ̀, èmi ò kí ń, èmi ò, àwọn ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ yẹn, èmi ò ń like ẹ̀, mi ò kí ń like ẹ̀, mi ò kí ń fẹ́ dá sí i. I don't like it. Kọ́ máa dárúkọ èèyàn, kọ́ máa dárúkọ bàbá kan, ìyá kan, kọ́ máa sọ̀rọ̀ sáṣíwájú, èmi ò ń sí bẹ̀. So mo máa ń dodge tí n bá ti gbọ́rọ̀ yẹn, mo máa ń dodge tí n bá ti gbọ́rọ̀ yẹn. But ó wá yà mí lẹ́nu nígbà tí bàbá kan tó wá ń bá mi sọ̀rọ̀ lórí fóònù láàárọ̀ yìí, tó wá tún dárúkọ bàbá Akíntóyè again. Ah ah. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ bàbá Akíntóyè pọ̀ tó ṣe tán láti jà pẹ̀lú ẹni tó bá sọ nǹkan tí kò tọ́ nípa bàbá Akíntóyè. So mo wá dákẹ́, mò ń wò. But Ẹ̀mí yẹn wá tọ̀ mí wá pé tó o bá dákẹ́ nírú sáà báyìí, ǹjẹ́ o mọ̀ wípé wàá lẹ́bi lọ́rùn? Kó o má bàa lẹ́bi, dìde kó o sọ̀rọ̀. Òun ló fà á tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí. Kí dẹ̀ ní nǹkan tẹ́ni náà sọ? Ẹni náà ní pé lánàá nígbà tí wọ́n ṣe program Màmá Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, sister mi dáadáa, Golden Queen of Yorùbá Media, ṣé mo gbà? Wọ́n ní màmá sọ pé àwọn ti káàkiri láti ṣètò bí wọ́n ṣe máa ṣe occupancy Yorùbá Nation káàkiri àwọn ilẹ̀ Yorùbá, pé bó ṣe máa occupy, bó ṣe máa bọ́ sípò wọn. So wọ́n ní but gbogbo ibi táwọn ti káàkiri lọ, wọ́n ní màmá Abíọ́lá wá ń sọ pé ó dàpẹ́ nìkan tiẹ̀ ń dá mi lóhùn bíi pé bẹ́ẹ̀ ni. Is it true? Olúwakẹ́mi Adélẹ́yẹ, ṣé òótọ́ ni ọ̀rọ̀ náà? Torí ibi téèyàn ò bá sí, Ọlọ́wọ́n ọba wà ń bẹ̀. Èmi ò dẹ̀ kí ń gbẹ́jọ́ ẹnìkan dá, ṣùgbọ́n ṣá pé nǹkan burúkú á máa ṣẹlẹ̀, máa wá dákẹ́ pé kọ́ má bàa bú mi, àbí kéèyàn má bàa bá mi jà, àbí kéèyàn má bàa ṣàgùn, àbí kéèyàn má bàa ṣèkà. O ìyẹn ò dọ́dọ̀ mi o, mo fà ẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Tọ́lọ́run bá ní wàá dọ̀la ni nǹkan tó fẹ́ jẹ, tó fẹ́ jẹ, tó fẹ́ jẹ́ kó fi lọ ṣèkà yẹn, tọ́lọ́run bá ní pé wàá rí jẹ dọ̀la ni. Ní tèmi fẹ́ sọ fún yín nìyẹn. So wọ́n ní màmá ìwà ń sọ wípé ṣó possible ṣá kóun máa parọ́, kóun dẹ̀ máa pe àwọn ẹgbẹ́jẹgbẹ́ káàkiri pé ẹ dìde, ẹ occupy, ẹ bọ́ sípò yín, ẹ bèrè ẹ̀tọ́ yín, kó tó di pé ó létí pé màmá yìí ń pariwo, màmá yìí ń ké gbàǹjarè gẹ́gẹ́ bí abiyamọ. Ibi tí n bá fi support èèyàn sìn, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ mọ̀ o, kọ́lọ́n ba lè bá mọ àwọn tó máa bá mi fara pa. Now wọ́n ní ṣùgbọ́n sí ìyàlẹ́nu pé màmá wa ń gbọ́ wípé àwọn táwọn ti lọ bá lẹ́gbẹ́jẹgbẹ́ níjọ síjọ ní Islam ní Christianity tó já darí, tó jẹ́ olórí tó darí èrò, wọ́n ní bàbá Akíntóyè ń pè wọ́n wípé ẹ ò gbọ́dọ̀ dìde o, ẹ ò gbọ́dọ̀ lọ. Ṣé àwọn pa ti ń gbá wuyewuye kan tẹ́lẹ̀ wípé a ti ń gbá wuyewuye kan tẹ́lẹ̀ wípé à bàbá Májàsọ́lá, bó ṣe já kíkanjú tó, bó ṣe gbìyànjú tó, bó ṣe sapá tó, bàbá wa tí bàbá wa Májàsọ́lá gbára lé, wọ́n ń pẹ̀tù sí wọn lọ́kàn yìí pé eré tó ń sá lórí struggle yìí ó ti pọ̀ jù pọ́n pẹ̀lú ẹni tó wà ń bẹ̀. À ń gbọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ò fi yẹn ṣe torí mi ò sí ń bẹ̀. Ibi tí n bá dẹ̀ sí, mi ò lè dá sí. Ìwọ̀nba tí n bá ní ni mo lè sọ, so ẹ má ṣì mí gbọ́. Bọ̀ tí mo bá ní mi ò ní sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ti gun media, ó ti wọnú afẹ́fẹ́ already. So tó bá ti wà nínú afẹ́fẹ́ already, mi ò gbọ́dọ̀ má lè sọ ìwọ̀nba tí ó bá wá sọ́dọ̀ mi. Voice note tó wá sọ́dọ̀ mi, ó wà níbi tí mo tọ́jú ẹ̀ sí, tẹ́ bá béèrè máa play ẹ̀. Wípé bàbá wa o, bàbá Akíntóyè, pé wọ́n sọ wípé káwọn èèyàn má dìde fún reclaim. Ṣé mo wípé, I mean, fún occupation. Olúwakẹ́mi Adélẹ́yẹ, wọ́n ní mama and some people have a meeting and talk to someone, head of a church, and baba call these people not to answer Mama Onítìrí. Nǹkan tí ẹni tó type nìyẹn o. That is Olúwakẹ́mi Adélẹ́yẹ. Mi ò mọ̀gbà tí wọ́n gbọ́, but ó yẹ ká béèrè pé tó bá jẹ́ pé òótọ́ lọ̀rọ̀ yẹn, báwo ni bàbá ṣe mọ̀ wípé màmá ti pe olórí chọ́ọ̀chì kan? Ló fi yẹ ká máa fura. Wọ́n ní múníkà, ikú ń bẹ ní kòkò, ìran wòlíì ṣọ́ra láti jẹ. Ló fi yẹ ká fura. Wọ́n ní múníkà, ìkà ń bẹ láàrin ènìyàn, ìbá ṣe pé imú ò níkà, ìbá máa gbóòórùn àṣebi. Báwo ni bàbá níbi táwọn wà yẹn, báwo ló ṣe mọ̀ wípé màmá ṣe meeting pẹ̀lú àwọn èèyàn àti pé wọ́n pe pásítọ̀ kan pé a nídìí àwọn èèyàn yín o, ẹ jẹ́ kó dìde? Ẹjọ́ tí n bá ń béèrè ọ̀rọ̀, ó nídìí tí mo fi máa ń béèrè. Àná náà tí mo béèrè wípé kí ló dé táwọn àgbààgbà dákẹ́, màmá kan ń pe àwọn ìyá mi kan lókè òkun pé kọ́ wọ́n nù mí pé báwo mo ṣe máa sọ wípé káwọn àgbààgbà, kí ló dé táwọn àgbààgbà dákẹ́? Ṣé ẹ̀ṣẹ̀ wà nù pé mo béèrè pé àwọn àgbààgbà dákẹ́ ni? Ṣẹ̀ṣẹ̀ wà nù ẹ̀? It does that mean pé mo ti side ẹnìkan? Ẹ máa ronú kẹ́ tó hùwà o, torọ́ lọ́wọ́n ọba lọ́ba ẹlẹ́sàn oúnjẹ lolùdájọ́ gbogbo ènìyàn. Ṣé tí máa sọ pé kí ló dé táwọn àgbààgbà dákẹ́, kí ló dé táwọn àwọn àgbààgbà, ṣé yẹn ti sọ wípé mo ti support ẹnìkan nìyẹn? Ṣé yẹn sọ pé mo ti support Ìgbòho nìyẹn? Ṣé yẹn sọ pé mo ti support Chief Imam nìyẹn? Ṣé yẹn sọ pé mo ti support Baba Akintoye nìyẹn? Ṣé yẹn sọ pé mo ti support Mama Onítìrí? I am just asking a question. If you don't have the answer, please be quiet. I am not just finding myself in this place. God put me here to correct some things.
If you don't understand me, calm down. Don't go beyond your borders láti máa bà mí jẹ́ fẹ́lòmíì, torí pé abanijẹ́ èèyàn tá ò bá bà ẹ́ jẹ́, Ọlọ́run máa bà ọ́ náà jẹ́ kanlẹ̀ níjọ́ tó bá dẹ́kun àti banijẹ́ dẹ̀ ni. Ọ̀rọ̀ yẹn ò yẹ lómi. That means wàá di oníbàjẹ́ káàkiri ayé. Ohun tó bá ti mọ ẹ stop, ìjọ tó stop yẹ, wàhálà tiẹ̀ náà dé nìyẹn. So òyìn gbọ́dọ̀ máa ṣọ́ra kó dẹ̀ máa bọ̀rọ̀ tí mò ń sọ bọ̀. I don't want to go too far. Ẹ bá mi ṣí akínní yìí o, abeg. Ẹ bá mi ṣí akínní, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ, ẹ bá mi ṣí ẹ. So tó bá jẹ́ pé òótọ́ ni ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ daddy wa, ẹ jọ̀ọ́, ẹ bá fi màmá yìí sílẹ̀ kẹ́ jẹ́ kó jẹ́ṣẹ́ ẹ. Àgbàlagbà ní. Ẹ bá fi màmá yìí sílẹ̀ kẹ́ jẹ́ kó jẹ́ṣẹ́ ẹ, fi wọ́n sílẹ̀. Ẹ má jẹ́ káyé sọ yín lẹ́nu jù báyìí lọ. Ẹ fi wọ́n sílẹ̀. Ẹni tọ́lọ́run bá rán níṣẹ́, ayé ò lè pa á. Ayé kan lè fọwọ́ aago sẹ́yìn fúngbà díẹ̀ ni, á padà jíṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán, á jẹ́ṣẹ́ orí. Èèyàn kan ò dẹ̀ lè di ẹni tọ́lọ́run bá rán níṣẹ́, èèyàn ò dẹ̀ di lọ́wọ́. Èèyàn kan máa bá rẹ̀ nínú wàhálà ni. Tọ́lọ́run bá rán bàbá Ìgbòho, ẹ jẹ́ kó jẹ, ẹ má dì wọ́n lọ́wọ́ mú. Ẹ fi wọ́n sílẹ̀ kó jẹ bọ́ bá ṣe lè jẹ, ẹ má dì wọ́n lọ́wọ́. Tọ́lọ́run bá rán màmá Onítìrí, ẹ jẹ́ kó jẹ. Tọ́lọ́run bá rán iná, ẹ jẹ, ẹ má wọ̀ tún wò sí. Ẹ jẹ́ ká jẹ bórí bá ṣe rán wa. So mo fẹ́ padà touch àwọn area kan tó ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ torí pé wọ́n gbàgbé ẹ̀dá tí wọ́n jẹ́ nípasẹ̀ orúkọ àti nílẹ̀ Yorùbá. Ìyẹn ni ibi tí mo ṣe lè sọ̀rọ̀ ìyẹn dé nìyẹn nípa nǹkan tí mo gbọ́ nípa ọ̀rọ̀ màmá Onítìrí àti bàbá Akíntóyè. Kàlàáfíà lè jọba. Ṣé mo pósù kan péré ló kù kí ìdìbò dé? Àdẹ gbọ́dọ̀ bá bárabàrà wọnú ìdìbò. That's why mo kí yín o, àǹtí mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe pé sister wa Lady K, mo kí yín. Mi ò mọ sister Lady K rí, mi ò mọ yín náà rí. Ìlànà Yorùbá tá ń tọ̀, ọ̀rọ̀ Yorùbá tá ń sọ, òun ló jẹ́ kí mo sọ fọ́ sí mọ́ra. So ẹni tá bá dẹ̀ tó bá ṣe dáadáa, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Tá bá kí, tó bá dẹ̀ jẹ́ pé bá ṣe tún kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, ó tún ti dẹ̀ṣẹ̀. Kẹjẹ́ ká mọ òkà tó gbọ́ kẹ́ tó lọ ránṣẹ́. Ọlọ́run ọba lẹ́lẹ́sàn gbogbo nǹkan tá a bá ṣe láyé. Nǹkan tèmi mọ̀ nìyẹn. Njọ́ tẹ ti ń gbọ́ pé wọ́n ń ṣẹgbẹ́ kiri, àbí wọ́n ń ṣèpàdé kiri, àbí wọ́n ń ṣe kíní kan kiri, ẹ̀rí kémi lọ bẹ́ẹ̀ nìkan kẹgbẹ́, mo dá dúró mi nínà. Njọ́ táwọn wòlíì kan ti ń wọṣọ funfun tó ti ń sọ pé Ọlọ́run ọ̀run ní tìrí, ẹ̀rí kémi jáde kí n sọ bẹ́ẹ̀ rí ni. Àbẹ́yìn ò rí fídíò tèmi ṣe tí mo sọ̀rọ̀ nípa obìnrin kan tí gbogbo èèyàn fẹ́ pọn mi tí wọn ò rí pọn, àwọn àgbààgbà fẹ́ pọn, wọn ò rí pọn, gbogbo wọn ń jábọ́, kíní kan wà lójú ọ̀nà tó ń dá wọn padà. Obìnrin yìí débẹ̀, ó dialogue, ó dẹ̀ pọn mi yẹn, ó dẹ̀ da omi yẹn sábúlé kékeré, ó dẹ̀ di ìlú ńlá débi pé gbogbo àgbáyé ń padà wá tọrọ nǹkan àlùmọ́nì nílùú yẹn. Ṣé mi ò ṣe program yẹn ni? Àbí bọ́ọ̀ táwọn èèyàn wá fi láìka máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ gbà tó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ó ti pẹ́ tó ti délé, ó ti pẹ́ tó ti dọ́dọ̀ àgbà. So dandan ni pé kó máa hùwà bí àwọn ará àjèjì, àwọn òyìnbó. So àwa la máa bẹ Ọlọ́run fún sùúrù láti lè cope, because people can frustrate you. Okay, Sister Kemi, it's because they have planted Alami into the meeting. Inú meeting tí wọ́n ṣe nínú platform, màmá fúnra wọn ni wọ́n sọ. Ọládùnní Akínwùmí, Adélẹ́yẹ Omídìran, ìbàjẹ́ ènìyàn kò dá iṣẹ́ Olúwa dúró. Thank you. So ẹ jẹ́ ká padà wálé. Bíbélì ní má ṣe má ṣe má ṣe má ṣe bá alàgbà wí, ṣùgbọ́n o lè gbà wọ́n nímọ̀ràn. Ìmọ̀ràn làwa lè gba àwọn tó bá jẹ́ àgbààgbà, a lè bá wọn wí. So ìmọ̀ràn náà là ń gbà yín. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé òtítọ́ ni àrí ẹni láàárín àwọn bàbá wa àbáwọn ìyá wa tó ń ba iṣẹ́ oníṣẹ́ jẹ́ àbí tó ń sọ̀rọ̀ òdì nípa iṣẹ́ tẹ́nìkan bá ṣe, ẹ jọ̀ọ́, àfàsìkò yìí bẹ̀ yín, ẹ já stop ẹ̀. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, sister ṣó yẹ kó rí bẹ́ẹ̀, mo kí yín láti pe sister yẹn. Inú àǹtí yẹn náà dẹ̀ dùn. Mo kí àǹtí yẹn náà fún brave mind. Àwọn náà welcome bẹ́ẹ̀ ṣe kí wọn. Wọ́n dẹ̀ ní kí ilẹ̀ Yorùbá tẹ̀síwájú. Kì í ṣe pé à ń bú ọlọ́pàá àbí bọ́lọ́pàá jà àbí báyìí nìkẹ́ni jà. Ilẹ̀ Yorùbá tẹ̀síwájú la wà. So kò yẹ kẹ́ni rí wa lọ́tà. Ẹni tó bá wá rí wa lọ́tà, òun lọ́tà ara ẹ̀. Mo dẹ̀ ṣe ń bọ̀rọ̀ bọ̀ nípa pé àwọn ẹ̀dá kan tó yẹ kí Yorùbá movement ti kọ́kọ́ rí kó tó di pa bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bọ́dà kan sọ̀rọ̀ yẹn nínú program mi jọ kan. Àwọn èèyàn yín mú wọn ní ẹ má dá lóhùn, wọ́n ràn wá ní ọ̀rọ̀ yẹn dẹ̀ padà ṣẹ, because ìgbà tó lọ sí Ọjọ́ta yẹn, àwọn kan attack àwọn èèyàn.
Lóòótọ́, màmá onítìyín náà dẹ̀ jáde pé àwọn ò mọ much nípa yẹn, pé because ó ní báwọn ṣe máa ń rìnrìn tàwọn pẹ̀lú àwọn èèyàn àwọn, ọ̀rọ̀ lọ́tún, ọ̀rọ̀ lósì. But ohun tí mo fẹ́ sọ ni wípé ọ̀rọ̀ tí brother mi yẹn sọ, ṣó nǹkan ló wá ń ṣe wípé káwọn ènìyàn kan jẹ́ kí security wọn kó tight, kí àwọn ènìyàn kan build security sí agbègbè wọn, kó ní kálukú kó dẹ̀ ṣe kíni, kó ṣọ́ra ẹ̀, kó di agbègbè ẹ̀ mú, ká máa rọ́ gìrìgìrì láti ìlú kan lọ sí ìlú kan pa fẹ́ lọ ṣe rally níbi kan yẹn, pé ká stop ẹ̀, pé kíni o, kó ní kálukú di territory ẹ̀ mú, ká raise àwọn tó bá jẹ́ akíkanjú nílùú ní sọ̀rísọ̀rí, kẹ́nìkan má fẹ́ nìkan wọ́ṣẹ́, kẹ́nìkan má fẹ́ nìkan gbowó, kẹ́nìkan má fẹ́ nìkan ṣiṣẹ́, kó ní kálukú làkàkà fún ìlú ẹ̀. Àwọn aráàlú ló mọ kọ̀rọ̀ tó wà nílùú wọn, ló mọra wọn. Anko brother yẹn sọ̀rọ̀ títí ó sọ̀rọ̀, ó mention auxiliary. Brother yẹn sọ̀rọ̀ títí, ó mention MC Olúọmọ, pé gbogbo àwọn yẹn náà ló sì máa padà dé war. Even tá a bá tiẹ̀ gba Yorùbá Nation yìí tán, gbogbo àwọn yẹn náà ló sì máa padà jà, because ẹni tó ti ń gbowó ta, tó ti jẹ́ champion, tẹ̀wálẹ́ nìkan dé wípé yes o, kó take over place ẹ̀. So gbogbo nǹkan mẹ́rin la sọ pé a gbúdọ̀ yanjú, a gbúdọ̀ tò lẹ́sẹsẹ. Mo dẹ̀ rò pé rúùrìn yẹn ni màmá yẹn rìn nípa pé wọ́n lo documentation. Mo rò pé irú ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ yìí pé káwọn government parastatals kọ́ lè mọ̀. So àwọn government ló ṣàkóso ìlú, wọn lè bá àwọn èèyàn wọn sọ̀rọ̀. But ó máa ń da táwa fúnra wa ta bá ní rapport. Ìsọ̀rọ̀ ní gbèsè pẹ̀lẹ́ lákòó lábo, ọ̀rọ̀ a máa yọbì lápò, a máa yọ idà lápò. Bàbá ṣe báwọn èèyàn relate, ó máa ń matter. Àwọn tá à ń pè lọ́mọ ta, tá à ń pè lọ́mọ ta, tá à ń pè ní kinní kan yìí náà, àwọn náà wọ́n lẹ́lẹ́dàá, àwọn náà jẹ́ èèyàn. Èèyàn ni wọ́n, wọ́n ń ṣe ghost, wọ́n ń ṣe spirit. So bí mo ṣe ń bọ̀rọ̀ yìí lọ, gbogbo area yẹn la gbúdọ̀ maintain. Ohun tó bá ti mú kẹ́ sọ pé ẹ fẹ́ wọ ìlú kan, ẹ fẹ́ rí alágbára bẹ̀, ẹ fẹ́ fi agbára tí ń gba bẹ̀, tí ẹ ò bá ti ní agbára tó tó tẹni yẹn àbí agbára tó ju tẹni yẹn lọ, tẹ́ ẹ bá lọ sírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìgbà míì máa ń wà, ó máa ṣe àwọn tó tẹ̀lé yín, ó máa ń ṣe wọn, ó máa ń pa wọ́n lára o. These are the reasons tí mo fi ń sọ àwọn nǹkan tèmi ń sọ yìí. Kì í ṣe pé bóyá mò ń gbèsè yẹn nìkan àbí ẹni tó bá lọ́gbọ́n akọ́gbọ́n náà, ẹni tí ò dẹ̀ ní gbọ́n ò ní gbọ́n, ẹni tó yẹ pọ́ tẹ̀ ló fẹ́ máa dì káàkiri, máa ṣẹnu ṣoṣoṣo, á máa ṣẹnu ṣoṣoṣo kiri náà ni. But n tèmi fẹ́ sọ ni wípé káwa mọ ibi tá à ń lọ, ká mọ ibi tá a ti ń bọ̀. And yàtọ̀ sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ Ọ̀ṣunléndé, Èṣù bíi Òrìṣàbùnmi, Èṣù wálé, Ògún wálé, Ṣàngó bíi Ṣàngó kọ̀yà, wọn mọ̀ pé ó ní ìgbésẹ̀ tó yẹ káwọn máa gbé pẹ̀lú orúkọ táwọn ń jẹ́ yẹn. Ìmí àtúlò òun ti lọ ṣéǹjì ẹ̀ pé the blood of Jesus. The blood of Jesus sọ pé kó gbàgbé ilé tó ti jáde, ibi tọ́lọ́run fi ẹ́ sí nìyẹn, lineage ẹ láyé nìyẹn, àtọ̀run ibẹ̀ ló ti wá, ibẹ̀ lọ́run, ibẹ̀ ló gbà wálé ayé látòdì ọ̀run. Òun ló fà tọ́pọ̀lọpọ̀ abiyamọ ò ṣe gbélé ọkọ mọ́lé ni. Òun ló fà tá fi ní ọ̀pọ̀lọpọ̀ mistress. Òun ló fà tá fi ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin lé ní tó jẹ́ wípé wọn ò gbádùn ilé ọkọ wọn torí wọn ò mọrú ẹ̀dá tó jẹ́. Òun ló fà tá fi rọ́pọ̀lọpọ̀ ọkùnrin lónìí tó jẹ́ pé ṣe ló ń ṣerú ìyàwó ẹ̀, ó wà nílé bí aláìsí. All these things la gbọ́dọ̀ yanjú, la gbọ́dọ̀ mọ nílẹ̀ Yorùbá tá a bá fẹ́ ká tẹ̀síwájú. Gbogbo nǹkan yìí ló wá dàrú nípasẹ̀ òṣèlú tá à ń sọ yìí àti nípasẹ̀ ẹ̀sìn tá à ń sọ yìí. A dẹ̀ gbọ́dọ̀ gbà padà, ṣùgbọ́n pẹ̀lú ọgbọ́n ni, kì í ṣe pẹ̀lú ìjà. A dẹ̀ gbọ́dọ̀ guide ara wa torí ìjà ń bẹ, ìjà ò sí, nǹkan lè ṣẹlẹ̀ lójijì. La fi wò ó pé ọ̀nà wo la fẹ́ gbà láti reach ara wa back. For example nsìn, Ṣàngó yẹn, máa sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó bá jẹ́ ọmọ Ṣàngó very soon àtàwọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbáwọn tó bá fẹ́ fìjàbí. Ẹni tó bá jẹ́ fìjàbí, ó ní nǹkan tó gbọ́dọ̀ máa ṣe, ó ní nǹkan tó gbọ́dọ̀ máa ṣe fún gbogbo kíní yóò ṣe gbé dànù. Tẹ́ fi sọ pé Jésù gan òun kò gbé dànù, ó ní ẹ fi ti Késàrì fún Késàrì. For example nsìn, àwọn tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun bíi Ọ̀ṣun wálé, ẹ̀ẹ́rẹ́ lomi ọmọ omi ni. Ẹni tó bá dẹ̀ fẹ́ ọmọ omi kì í broke. Ẹlòmíì tó ń pariwo kiri, tó sọ̀rọ̀ ẹ̀ dólè, tó sọ̀rọ̀ ẹ̀ di táùtù, tó sọ̀rọ̀ ẹ̀ di dakúdà, ọmọ mi ló fẹ́ bọ̀, torí pé kò mọ̀túmọ̀ ìyàwó tó fẹ́, ìyàwó tó fẹ́ náà mọ̀túmọ̀, kò mọ̀ nǹkan tó yẹ káwọn máa ṣe, á broke, á broke èkúté ṣọ́ọ̀ṣì lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ padà sí láti mọ̀. Gbogbo ẹni tẹ́ ń tẹ love and like yẹn, ìbànújẹ́ ò ní bá yín. Ẹnìkan ní auxiliary is nobody without government support to help. Ọlọ́run á ṣàánú yín.
So government support náà ni màmá yẹn náà fi ń gbé ìgbésẹ̀ yẹn tó fi ń kọ́kọ́ lọ sí gbogbo bẹ̀ yẹn. So kò tí ì sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀, kò tí ì sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. So ẹ jẹ́ ká fi ọgbọ́n Ọlọ́run àti ìbẹ̀rù Ọlọ́run sí gbogbo nǹkan tá a bá ń ṣe, ká dẹ̀ máa rántí àtẹ̀yìnbọ̀. Má sọ pé o ti rẹ́nìkan tí sáré bẹ nìkan jẹ́, o ti rẹ́nìkan sáré bẹ nìkan jẹ́, kíní ká ohun tó ń tán lọ́dún eégún. Ìgbà 10, ọba 10 lọ pèlè ayé tó bá yí sí ẹ ṣe dáadáa. So mo fẹ́ sáré yìí tiwa nípa àwọn tó bá jẹ́ pé ọmọ mi ni wọ́n fẹ́ yẹn. Ẹ gbọ́ dáadáa, àsìkò yìí máa sáré kiri kọ́ bí ó ṣe pé kí ni lọ wá ọlọ́dẹ àdúgbò bí tó bá wà, jẹ́ ilé tó ń gbé, rí nǹkan mọ́ bẹ́ẹ̀, rí nǹkan tó confirm mọ́ bẹ́ẹ̀. Béèyàn kan bá wá síbẹ̀ gbà tí ó yẹ kó wá kí nǹkan ṣe kó kàgbákò àwọn nǹkan ẹ pé Ọlọ́run àwọn baba ńlá rẹ, Ọlọ́run tó bá pè lóṣàdílé, pè lóṣàdílé, bẹ́ẹ̀ bá ṣe lè pé tó bá lè fi yé yín pé Ọlọ́run àwọn tó ní ẹ ibi tó ti wá pélé gbogbo nǹkan ẹ lórí ẹni tó bá mú nǹkan ẹ lọ́nà tí ò tọ́ kí nǹkan ṣe é. Ó ní báwọn baba ńlá wa ṣe ṣe nígbà ìwáṣẹ̀, ṣùgbọ́n wọ́n ti gbé history yẹn lọ. History yẹn lèmi ń jà fún, tèmi fi ń ṣe tàgbẹ̀tọ́ lọ́dẹ parapọ̀, lèmi fi wá gbogbo àwọn bàbá yẹn káàkiri. You don't understand. Lèmi ò fi dúró sójú kan, so you have to understand me. Ọ̀nà tiẹ̀ ó lè jẹ́ pé ibòmíì ló gbà. Face it. Why are you criticizing what I'm doing? Kí ló kan tiẹ̀ pẹ̀lú nǹkan tèmi ń ṣe? Mi ò ṣẹ̀ṣẹ̀ máa rìnrìn kó tó di pa bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation yìí. Mi ò dẹ̀ tí kúrò lórí ẹ̀. Àwọn tá a fún láwọ́dù adé gan, àrí tó ti ní ṣọ́ọ̀ṣì ńlá, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n gba adé wa, wọn wálẹ̀. Àrí tó ti ní company, tó ti ní business ńlá tó ń grow. Àrí àwọn tó ti wà more influential than ìgbà tá a mọ̀ wọ́n, àwọnú ayé wọn káyé wọn bàjẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi mélòó ni wọ́n lè kà tó dé tí wọ́n tún ní tẹ̀síwájú láì ṣe pé wọ́n dà ẹ́ o? Ọ̀tọ̀ làwọn tó dà ẹ́, tó bá dà ayé ẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ o, ó gbọ́dọ̀ parẹ́ gan. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Ẹni tó bá mo ń sọ lọ, ẹni tó bá fẹ́ ọmọ mi sílé, ó ní bí ẹ ṣe gbọ́dọ̀ mọ̀ ọmọ mi yẹn náà wẹ́dẹ̀ gbọ́dọ̀ mọ̀ rẹ̀, ó ní bí ẹ ṣe gbọ́dọ̀ máa ṣe. Àwọn ẹlẹ́ máa ń rí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń ní ìfẹ́. They used to have love. Love wọn máa ń strong, love life wọn máa ń strong. Bó dẹ̀ ṣe máa ń strong tó, wọ́n gbọ́dọ̀ máa ṣọ́ wọn, wọ́n gbọ́dọ̀ máa ṣọ́ wọn, torí wọn kì í pẹ́ ṣubú nínú love. Tẹ́ ẹ̀ bá tètè máa ṣọ́ wọn, wọn kì í pẹ́ ṣubú nínú love. Ẹ wo omi bó ṣe wà yẹn, kò sẹ́ni tómi kì í bá ṣe, omi ò lọ́ta bọ̀. Tómi bá ń rúbọ̀, tẹ́ ẹ̀ bá tètè, táwọn màlẹ́kà tó ń guide omi ò bá tètè guide ẹ̀, ó lè wọlé, ó lè gbéyàn lọ, ó lè ba nǹkan jẹ́. Bẹ́ẹ̀ náà ni love wọn, tó bá ti rúbọ̀ wọn lójú, they can do and undo. So you have to be very careful. Tó bá yẹ pọ́ mọ́ mi ló fẹ́, love wọn máa ń le. Love tí wọ́n yàtọ̀ sáwọn ọmọ Ṣàngó. Àwọn Ṣàngó náà máa ń love, but ó níbi tí wọ́n ṣe ń lọ. I will tell you about that later. Ìmí ọmọ omi ẹ̀ ń lágbára débi pé o gbọ́dọ̀ understand ẹ̀. Tẹ́ bá dìjọ wà nínú ilé, á dédé máa sun omi. Even nínú AC, á máa sun omi. Wàá rí pé ọwọ́ ẹ̀ ń sun omi, ẹsẹ̀ ń sun omi, ògiri ilé yín gángbà mi, á dédé máa sun omi láì ṣe pé wà létí odò, láì ṣe pé wà lórí ìrà. Àwọn ìyá ló ń bá gbé nìyẹn. Ó wà lọ́kùnrin bẹ́ẹ̀ náà. Àwọn míì lọ́fíìsì tí wọ́n ṣe wòlíì, wọ́n á dẹ̀ máa porúkọ Jésù, Jésù á dẹ̀ máa dáhùn. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ kì í béèrè kí ló dé tó fi jẹ́ pé tá bá tiẹ̀ ti di baptism, tá bá ti gba Jésù, wọ́n á ní ká ṣe baptism, kọ́ ti orí èèyàn bomi ná. Wọ́n á ní ẹ torí wọn bomi lẹ́ẹ̀mẹ́ta, ó kú pẹ̀lú Jésù, ó yè pẹ̀lú Jésù. Wáyé tó fi kan dandan, wáyé tí Jésù náà sọ̀rọ̀ nípa omi wípé bí kò ṣe pé a ti pasẹ̀ omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè rí ìjọba ọ̀run. Kí ni ìjọba ọ̀run? Kí ni ìjọba Ọlọ́run? Gbogbo ẹ̀ ló yé wa o, but àsìkò yẹn kọ́ la wà yìí. Àsìkò yẹn kọ́ la wà yìí. Mò ń sọ fún yín pé Jésù ní ẹ̀là tó mú ìmọ́lẹ̀ wá, ìmọ́lẹ̀ wá tó ju ẹ̀là ọ̀rọ̀ mẹ́wẹ̀ẹ̀wá, torí pé òun gangan náà ní ọ̀rọ̀. Òun ló ń pínra ẹ̀ bí ẹ̀yà iná lé àwọn kan lórí nínú yàrá níjọ́ Pẹ́ńtíkọ́sì. Bó ti bẹ̀ẹ́ kọ́ lèmi ń bọ̀rọ̀ lọ́sìn yìí o. Gbogbo ìrìn àjò ẹ̀ láyé nígbà tó ń jẹ́ ẹ̀là ọmọ yígíyigì, gbogbo ìrìn àjò ẹ̀ tó bá rìn, ẹni tó bá fọwọ́ bu yẹ̀pẹ̀ ibi tó bá wà, ìyanu nífẹ̀ẹ́ nìyẹn. Omi ìwẹ̀, aṣọ ọ̀tọ̀ ẹ̀, aṣọ ọ̀gbẹ́ ẹ̀, bó ṣe yàgbẹ́ ńgbà tó wà ń kékeré, Jésù náà yàgbẹ́ ńgbà tó wà ń kékeré, òun náà ní feelings bíi tiẹ̀. Bẹ́ẹ̀ náà ní ẹ̀là.
Nígbà tí wọ́n tó wálé ayé, ìrìn àjò wọn, aṣọ tí wọ́n wọ̀ tí ìyá wọn gbà lára wọn tó sá, àwọn afọ́jú tó kọjá níbi tí wọ́n sá sí tó kàn lára, ojú wọn là. Wọ́n ròyìn débi wípé òyígíyigì tó jẹ́ ìyá ẹ̀, ojú ọmọ pọn díẹ̀, kò tètè bímọ. Ó dẹ̀ lọ bá Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà fún ní ewé kan kó jẹ. Ṣe pé Ọ̀rúnmìlà ló ní májẹ̀mú àṣẹ tó di Òṣùmàrè? But ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ, ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. But ohun tí mò ń sọ ni wípé ìyá ẹ̀ jẹ ewé, ó dẹ̀ délé, ìbòjì Òṣùmàrè kọjá lórí ẹ̀ tó jẹ́ májẹ̀mú. Ibẹ̀ kọ́ la fẹ́ tú lé ní báyìí. Ṣùgbọ́n nígbà tó bí ọmọ tó jẹ ewé tó fi lóyún ẹ̀ yẹn, kìkìdá ìyanu ni. Bíbélì rẹ̀ pé Jésù ní ìyanu olùdámọ̀ràn, Emmanuel, ọba ayérayé. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ti kóòdì ẹ̀, wọ́n ti kóòdì ẹ̀, wọ́n ti kóòdì ẹ̀ fún wa. Tá bá sọ̀rọ̀ nípa 666, àmì ẹranko, kí ni àmì ẹranko? Ṣé àwọn àmì ẹranko sí nínú Christianity ní? Kí ló dé tá fi pé Jésù ní kìnìún ẹ̀yà Júdà? Kí ló dé tá fi sọ pé ìbínú Elédùmarè, ìbínú Ọlọ́run ó dàbí ti abo bíárì? Ṣé ènìyàn náà ni abo bíárì tó ṣẹ̀ bímọ? Ṣé ènìyàn náà ni kìnìún? So what are we talking about? Tí o bá mọ nǹkan, dákẹ́. Má kàn máa sọ jargons kọ́ lè rí wọn náà wàá máa ní àwọn kan kàn fẹ́ wà important ni, bíi tàwọn bíi tèmi kọ́. Mo lè má máa pariwo, mo lè má lẹ́bùn láti máa ṣe bí wèrè lórí social media, máa ranjú, máa fẹmú, máa bú bàbá ẹ̀, máa bú ìyá ẹ̀. Ìyẹn ò sọ pé bóyá bẹ́ẹ̀ náà ni mi ò ṣe mọ̀rọ̀ sọ o, àbí mi ò ṣe mọ̀ nǹkan tó yẹ kí n sọ. But òjíṣẹ́ orílẹ̀ mi, ibi tó bá rán mi ni mò ń gbà. Bí ilẹ̀ Yorùbá ṣe máa gún régé lèmi dẹ̀ wà. So gbogbo àwọn tó bá dẹ̀ ti sọ pé àwọn ò ní gbà kílẹ̀ Yorùbá gún régé yẹn, ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ní dà wọ́n láàmú. So àwọn tó bá fẹ́ ọmọ mi, kọ́kọ́rọ́ kan tí mo kàn lè fún yín lè ní ni wípé wọ́n jẹ́ ẹni tí ẹ gbúdọ̀ máa ṣọ́ nípa pé kí ni o. Kì í ṣe pé ẹ fẹ́ máa ṣọ́ wọn pé bóyá fẹ́ rìn o, ẹ lè rẹ́ nìkan kan ṣọ́ o, but ẹ máa máa show concern. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ẹ máa máa wáàyè fún wọn láti gbọ́ ẹ̀dùn ọkàn wọn. Wọn ò gbọ́dọ̀ máa bínú jù, wọn ò dẹ̀ gbọ́dọ̀ máa dààmú, ọkàn wọn ò gbọ́dọ̀ máa dààmú jù. Tọkàn wọn bá ń dààmú jù, ìwọ tó bá ń gorí wọn ò lè nísinmi. Bó jẹ́ pé wọn náà lóbìnrin tó ń dà wọ́n láàmú, o ò ní mọ̀. Wàá kàn rí pé ilé ayé tiẹ̀ náà nísinmi ni. Ẹ wá máa ṣẹbọ, ẹ máa ṣòṣà, ẹ máa ra màálù kiri, àdúrà ò ní gbà, torí pé kí ni? Ẹ ò mọ ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ò mọ̀nà tó yẹ kẹ́ ẹ gbà. Ni mo fi táìtù program yìí ní Àṣírí Ìran Adúláwọ̀. So àwọn topic ohun mi kí n máa treat ẹ̀, kí n dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀. Mo ti ẹ̀ dúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n èmi, ọgbọ́n tèmi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í dẹ̀ ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Tó bá ṣe gbé wá fún mi lèmi ṣe ń sọ. Wọ́n á dẹ̀ máa darí mi síbi tí mo ti máa rí nǹkan tó jọ. So yàtọ̀ sẹ́ni tó lọ jókòó, tó lọ kẹ́kọ̀ọ́ kan àbí tó gbéwèé kan lé lọ́wọ́. So ẹ̀kan kan tó bá rán mi lọ sídìí ẹni màá lọ. But ibi tọ́rọ̀ Yorùbá dé yìí, ó tásìkò tó ní kálukú máa pe Ọlọ́run àwọn baba ńlá ẹ̀ pé orí mi dìde kó wá jà fún mi. Ibi tí ayé ti bà mí jẹ́, ọ̀run lọ síbẹ̀ pẹ̀lú ọwọ́ iná, lọ tún mi ṣe, fi iná ṣe ìdájọ́ mi. Àsìkò ìlú ẹ̀ka bẹ àwọn alálẹ̀ wa lórí gbogbo àwọn olórí wa, kó má jẹ́ pé gbogbo àwọn olórí wa tó bá ti jìyà fún wa, tó bá ti struggle fún wa, lẹ́ṣà máa make sure wípé wọ́n padà tẹ́. Kí ló dé? Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, bó ṣe wà káàkiri ayé nìyẹn. Àwọn tí Jésù ṣe láàánú náà ló kàn mọ́gi. Ìbà Gani Adams dé, ó ṣe tiẹ̀, ẹ bú ni. Even bàbá Awólọ́wọ̀ dé, ó ṣe tiẹ̀, ẹ padà bú. Àìmọye àwọn tó sọ pé Awólọ́wọ̀ pọ̀ dàlẹ̀ ni, àìmọye tó sì ń sọ́dọ̀ la. So what are we talking about? So tó bá pè mí lọ́dàlẹ̀, kò nítumọ̀. Tèmi ni pé ṣé ọ̀dàlẹ̀ ni mí ṣá, àbáwọn ni wọn ò mọ nǹkan tó ń sọ, àbáwọn lára wọn ò balẹ̀? Jésù Olùgbàlà wọn, ara wọn tí ò gba tiẹ̀ dọ́là 10, Ànábì Isa, ẹ̀là ọmọ yigiyigi, àwọn kan tiẹ̀ ní ká má tiẹ̀ dárúkọ ẹ̀ rárá ní Yorùbá Nation, ká pàtì pé kò sí nǹkan tó kàn. Ibi tí iye oníkálukú bá ṣí dé ni. Ṣùgbọ́n mo gbàdúrà pé kò ní pẹ́ jù kó tó yé yín. Ta ló stop pé kọ́ dédé máa pààyàn kó tó rí ìwòsàn, kọ́ dédé máa fi ètùtù, kọ́ dédé máa fẹ́ ẹ̀jẹ̀ rúbọ nígbà ìwáṣẹ̀? Ṣó kọjá ìlànà? Torí pé kí ni? Kìkìdá agbára tó bá dẹ̀ já ewé kó tó lọ kó tó bọ̀ báyìí, ẹni yẹn ti gbádùn. So Ọlọ́run ó ṣe gbogbo létòlétò fún wa.
Ṣùgbọ́n kó má bàa di wípé Yorùbá Nation yìí àbílẹ̀ Yorùbá yìí ó wá di ìtí àsọpá àgbà tán, ńgbà tá a wá gbà tán, kẹ́nìkan má ti ṣe mistake, ẹ ti dájọ́ kú fún, ẹ ti ní kó lọ bẹ lórí, ẹ ti ní kó lọ gé lẹ́sẹ̀, ẹ ti ní kó lọ jalè ẹ̀, kó lọ break window ẹ̀, kó lọ kó passport ẹ̀, kó lọ kó fóònù ẹ̀, kó má bàa di bẹ́ẹ̀. Àwọn ò ní dákẹ́ o, a máa fẹjọ́ yín sọ Ọlọ́run. Gbogbo ẹ̀yin alábọ̀dé pátá, mo dẹ̀ ń bẹ ẹ̀yin abiyamọ àárín wa, ẹ má dákẹ́, ẹ má dákẹ́. Mo tún sì máa padà jáde, mo tún sì máa padà bá wa sọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá máa di òmìnira, ẹ fọkàn balẹ̀, ilẹ̀ Yorùbá máa di òmìnira. It's just a pity wípé àwọn alágàbàgebè ti pọ̀ jù láàrin wa, àwọn tó jẹ́ pé wọ́n ti gbé bùkátà wọn, wọ́n ti gbé wọnú Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ ti gbé bùkátà ẹ̀ wọnú Yorùbá Nation. They are not ready to work and they want to make money. So wọn ò kíà láti bà ẹnikẹ́ni lórúkọ jẹ́, wọn ò kíà láti ṣèkà, wọn ò kíà láti ṣe olórí gidi lọ́nà, wọn ò kíà láti ta wrong information síta. So àwa la máa wá ṣọ́ ara wa, la máa rántí ọmọ ẹni tá à ń ṣe. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká rántí ọmọ ẹni tá à ń ṣe. Sister mi, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n á ní three in one làwọn. Ó dà pé èmi lọ́ fi jọ ìyá mi, èmi lẹ́ fi jọ. Bó o ní Mùsùlùmí ní ẹ ó káàbọ̀, bó o ní wọ́n ògbóni àgbáyé ó káàbọ̀, bó o ní wọ́n lọ bá àwọn ọba ó káàbọ̀, bó o ní wọ́n ní ìjòyè oníjòyè ó káàbọ̀. Ẹni tí Ọlọ́run bá ti ṣe tiẹ̀ pẹ̀lú nǹkan tó bá ń ṣe, kò sẹ́ni tó lè kọjú ìjà sí o. Kó jẹ́ ọlọ́ṣun, kó jẹ́ àfà, kó jẹ́ wòlíì. Ẹni tó Ọlọ́run bá ti rán níṣẹ́, kò sẹ́ni tó lè kọjú ìjà sí. Wọ́n lè gbógun, wọ́n lè dìtẹ̀, wọ́n máa padà tẹ́ni. Torí pé kí ni? Bó pẹ́ bóyá, ẹ̀tẹ̀ á tẹ ọlọ́tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin ẹjọ́, ẹ má dìtẹ̀, ẹ má dẹ̀, ẹ má robi síyàn, ẹ má lépa ibi síyàn, ẹ má bà tẹnìkan jẹ́. Bọ̀ béèyàn kan bá sọ pé òun fẹ́ bà tiẹ̀ jẹ́, fẹjọ́ ẹ̀sán Ọlọ́run, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Ọlọ́run á dẹ̀ ṣèdájọ́. So ohun tí mo fi jáde lé ní wípé àwọn ìlànà tó wà fún ọmọ Yorùbá lèmi ní pé ká tọ̀. Òun ní Yorùbá Nation tèmi. Àwọn ìlànà àwọn baba ńlá wa ta ti sọnù, tá a bá gbà padà, ogun ò lè jà wá, wọn ò lè kó wa lẹ́rú rọ́lọ́pàá. Bọ́tà àwọn ìlànà tá a sá fún yìí, àwọn tó kó lẹ́rú lọ́jọ́ sí Báíbù ló bá lọ́wọ́ wọn o. Àwọn tó pa lọ́wọ́ láìpẹ́ yìí náà yàtọ̀ sọ́jọ́ sí àwọn tó pa lọ́wọ́ láìpẹ́ yìí, wọ́n ń jó sí Jésù lọ́rùn ni o. Ẹ yé sọ Jésù lẹ́nu o, Jésù kì í ṣọ̀dẹ̀ o. You use your brain at times. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn baba ńlá wa ní, o ò lè wọlé wọn yìnbọn, ìbọn á pa ẹ́. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a sì níbi tó jẹ́ pé lágboolé tó bá kọjá ń bẹ̀ nílùú kan, tó bá kọjá ń bẹ̀, tó bá gbébọn dání, pé ó gbé dání lásán, ó gbọ́dọ̀ yìnbọn yẹn para ẹ̀. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, torí pé wọn ò fi ìlànà àwọn baba ńlá wọn lẹ̀ ni. Ṣé wọn náà ò fi ìlànà àwọn baba ńlá tiẹ̀ sílẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ tó ń wò mí sìn, ìwọ̀nba làwọn tó lè sọ pé bí báyìí ní agboolé wa. Aláwọn ìkà ló wà ń bẹ̀, á ní gbogbo àwọn tó wà ń bẹ̀ wọn ò ní láárí, torí pé o ò gba ẹ̀là láàyè ni. Tó bá gba ẹ̀là láàyè, ẹ̀là á jẹ́ kó mọ orú èèyàn tó jẹ́. Tó bá dẹ̀ ti mọ orú èèyàn tó jẹ́, wàá mọ nǹkan tó yẹ kó máa ṣe. Àjẹ́kàjẹ́ tó bá lóun fẹ́ ba tiẹ̀ jẹ́, nǹkan á ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo wa ti sá lọ. Agboolé àwọn ẹlòmíì, yàrá mẹ́rin péré ló wà ń bẹ̀, kìkìdá mọ́ ní bí bá ṣe wà yìí, kò sẹ́yẹ́ ń bẹ̀ mọ́. Àwa ní Fúlàní ń gbàbẹ̀. So this is the time for us to wake up and know what we are doing. Kí ni má ní sọ yìí? I think only Sister Kemi, I think all of you that follow Onitiri, you have warriors. Why calling Igboho again? Hey, ìjọ wo lọ̀rọ̀ ìfẹ́ yanjú báyìí? Ṣé màmá Onítìrí sọ pé warrior làwọn ni? Àbí solicitor? Àbójíṣẹ́ orí wípé káwọn kan máa kọ̀wé fún ìran Yorùbá? Ṣé bàbá Ìgbòho sọ pé akọ̀wé ilẹ̀ Yorùbá làwọn ni? Àbí solicitor lọ́nà òjíṣẹ́ orí gẹ́gẹ́ bí akọ̀yà nílẹ̀ Yorùbá? Why tá à ń ṣe báyìí? Bó la fẹ́ bá ilé ìdè náà? Bó la fẹ́ bá ilé ìdè? Well, I want to be silent now. I will be back again. Mo kí yín o, gbogbo ẹ̀yin tẹ́ wá. Olúwakẹ́mi Adélẹ́yẹ, mo kí yín. Dára Ìfàtókun, mo kí yín o. Olúwa Alárí Adé ọmọ èmi ò rí tí mo kí yín. Samuel Marcus, mo kí yín o. Sunday Olúwapẹ̀lúmi, mo kí yín o. Samuel Marcus, mo kí yín o. Mo gbàdúrà fún gbogbo wa pátápátá tó wọlé, tó sọ̀rọ̀, tó ṣíà, àtẹni tí mo rórúkọ ẹ̀, àtẹni tí mi ò rórúkọ ẹ̀. Lágbára Ọlọ́run, àní wálé ayé bí aláìwá o. Abíọ́lá Dẹ̀yìnbọ̀, mo kí yín sà. Àní ṣubú dànù. Ilẹ̀ tó mọ́lẹ̀ ní apèrè ayọ̀ fún wa. Ilẹ̀ tó ń ṣú lónìí, òkùnkùn ayé wa parẹ́. Mo kí yín o. Ríwọ̀n Adédayọ̀, Honourable Adésínà Ajíbóyè, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ní sùúrù pẹ̀lú wa, gbogbo ẹ̀yin tí ẹ ń fi ọkàn bá ọ̀rọ̀ Yorùbá yìí lọ, gbogbo ẹ̀yin tí kì í ṣe pé ẹ kàn fẹ́ wá da ilẹ̀ Yorùbá rú, ẹ kàn fẹ́ wá máa bú àwọn bàbá yẹn, ẹ kàn fẹ́ máa bú àwọn ìyá yẹn, àwọn tó bá dẹ̀ jẹ́ akíkanjú, ẹ fẹ́ máa ṣì wọ́n lọ́nà, ẹ fẹ́ máa jẹ́ kó sú wọn. Gbogbo yín pátápátá ni mo kí o. Ẹni tó wá sọ pé tèmi ló kù tó wọn máa mú kiri, tàbí kó wọn máa bà mí jẹ́ níwájú olóore tàbí níwájú ẹni tó lè tájọ wà ní ìrìn àjò yìí, tẹ́ pé bọ́ ṣe máa ṣèkà fún mi lẹ́fẹ́ máa lépa ẹ̀, àbí máa sọ nǹkan tí ò ń ṣe tèmi nípa yín, irun abomi sẹ́nu ni o. Jẹ́jẹ́ lomi dúró tẹ lọ bù sẹ́nu. Wọn kì í rójú láàyè fẹnufẹ́ná. Lágbára Ọlọ́run, àìrójú àìráyè àkọlù yín. Àfi tẹ́ bá yọ̀ǹda èmi, ẹ Fèmí sílẹ̀ lórí ibi tí mo dúró sí o. Mi ò ní mo fẹ́ wá dọba Yugoslavia àbí mo fẹ́ lọ máa sun Europe o. Ẹ Fèmí sílẹ̀ síbi tọ́lọ́run fi mí sí. Èmi ò rí tó lóṣèlú rò, mi ì dẹ̀ rí tó bá kọ́kọ́ rò tí ò bá ti rí tèmi rò. Ohun tí mo ríro ni pé bílẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú, bí ètò ààbò, security, bó dẹ̀ ṣe máa strong, bá dẹ̀ ṣe máa encourage gbogbo àwọn akíkanjú ọmọ káàkiri ilẹ̀ Yorùbá láti lè tẹ̀síwájú. Ìyẹn ló bá èmi o, ìyẹn ló bá mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tó jẹ́ pé titi yín kẹ́ ṣáà máa kẹ́ máa praise hero, kẹ́ máa sin ènìyàn bí ẹni sin lọ́hùn, mo kí yín o. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń bú àwọn tó mọ̀ ṣe náà, mo kí yín. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń support àwọn tó mọ̀ ṣe náà, mo kí yín. Ọlọ́run ọba lẹ́lẹ́sọ fún gbogbo wa. Ṣùgbọ́n ẹ máa rántí o, ìdìbò kù oṣù kan o. Ẹ má jẹ́ kó rí ìrìn àjò yìí, àtàwa tó jẹ́ pé à ń gbàdúrà fún gbogbo ilẹ̀ Yorùbá bó ṣe máa da, àtàwọn tó jẹ́ pé wọ́n wá ba nǹkan jẹ́, ẹ má jẹ́ kó rí wa bẹ́ẹ̀ pọ́n máa kó wa pọ̀. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó nítumọ̀. Ìbéèrè dẹ̀ mi dẹ̀ tí mo dẹ̀ ń béèrè ni wípé, ṣó possible kéènìyàn máa parọ́ bàǹtàbàǹtà, kó máa parọ́ mọ́ rẹ̀ pé òun ti ní sátífíkẹ́ẹ̀tì láti ran ìran òun lọ́wọ́? Ṣó possible kéèyàn máa parọ́ bàǹtàbàǹtà wípé kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ níjọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn nílé, ẹ bọ́ síta, obìnrin bẹ́ẹ̀ yẹn, àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, kó máa parọ́ pé ẹ wá lọ kú ẹ̀yin èèyàn? Ẹ jọ̀ọ́, nǹkan tó bá wà ńlẹ̀, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yanjú ẹ o, ẹ jẹ́ ká yanjú ẹ. The way tẹ́ fi ń gbé kinní yìí lọ, the way tẹ́ fi ń gbé kinní yìí lọ, ó dàbẹ́ ni pé kì í ṣe liberation ilẹ̀ Yorùbá làwọn kan wá mọ́. Ó dàbẹ́ ni pé nǹkan tẹ́lòmíì jẹ tí ò tí ì jẹ tán ló tún wá bó ṣe máa wá pa òun, torí wà tíyàn bá jẹ àjẹjù, á pa ẹ́ lára. Àlàáfíà fún gbogbo ọmọ ìran Yorùbá, àlàáfíà fún gbogbo ènìyàn. Love all those who love me and I bless those who bless me. God is the rewarder of everything we do. He will reward every one of us patiently according to our deeds. Ojúmọ́ ire o, ẹ ṣé.